Ìfẹ́ òtítọ́ kan tí kò lábàwọ́n. Ohun tí fẹ́ fàyè ẹni ṣe kó máa lòdì wọn. Ìfẹ́ tajọ́ ní síra wa á ní ó ṣọ̀wọ́n. Ó olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, alábàárìn mi, ìfẹ́ ayé mi dúdú kẹ́. Láwùjọ ẹyẹ ọ̀kìn máa lọ lọ́jà ẹyẹ. Láwùjọ ọkàn ìfẹ́ rẹ lọ́kàn mi káyẹ. Láwùjọ ẹwà ìwọ máa ló tún gbẹ̀yẹ. Ó olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, oyin ayé mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Ẹlẹ́yẹlé mi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Alábàárìn mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Èjì òwúrọ̀ mi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Ebi ń fẹ́ ń pa mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Òǹgbẹ ìfẹ́ gbẹ́ mi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Òtútù ìfẹ́ mú mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Gbọ́ tèmi.
Àjàdí, ìfẹ́ rẹ ń pa mí bí ọtí, mo ní mo nífẹ̀ẹ́ rẹ. Àmọ́ òkú bí mo ṣe ń ṣe, bí mo ṣe ń sọ fún ọ, ọ̀sán kò tí ì kún ni. Kí là dé?
Kí tiẹ̀ lórúkọ rẹ ganan?
Olúrètè ló kọ.
Olúrètè. Ó sì jẹ́ gbogbo ìgbà tó jẹ́ pé tí n bá ti wá pàdé olólùfẹ́ mi níbi igi ni mo máa ń rí ọ sóun sọ mí kí ni.
Ọ̀wù sọ bíi ti bò ó. Okùn ìfẹ́ tí ń bẹ láàrin èmi rẹ ni mò ń ta mí lólobó.
Okùn ìfẹ́? Èmi ò wá mọ tí ń jẹ́ okùn ìfẹ́ o, ṣùgbọ́n èmi mọ̀ pé okùn ìfẹ́ kan ṣoṣo tí mo ní, okùn ìfẹ́ Dùdùkẹ́ ni. Èmi ò wá mọ tẹlòmíì.
Gbàgbé yẹn sórí.
Àjàdí, ohun tí wí fún ẹ pé mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ọmọbìnrin yìí mọ́. Ṣé wọn náà ni Olúrẹ̀ńtẹ́?
Ṣé wọn Dùdùkẹ́?
Èmi náà ni. Máa fọkọ mi lọ́rùn sílẹ̀ o, fi ọkọ mi lọ́rùn sílẹ̀.
Ó bu ọ lẹ́nu, tó bá dijọ́ mi ò ní jẹ.
Ọkọ mi já lọ, já lọ, já lọ.
Ẹ kò sì wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, nǹkan bí mi léèrè ìbéèrè ni, ìbéèrè ní bí mi.
Ìwọ náà kọjú síwájú.
Ìwọ ọmọbìnrin yìí, ọmọ àmújẹ lónìí o. Wọ́n bá fi lè dijọ́ mi tó bá bá ń dọ́rùn rẹ̀ wò. Ó gbà pé nǹkan kan kọlù ọ́.
Olúrété, ṣé gbogbo rédèrèdè rúdurùdu tójú rẹ̀ ń rí sí ó sì dà bẹ́ẹ̀? Mo ní kó o ṣe tèmi, kó o jẹ́ ń jẹ́ adé orí rẹ, kí wọ́n lọ́n sì jáya lẹ́dẹ̀ẹ́ mi. Ẹbọra ní ọ, ẹbọra sì lèmi náà. Èmi rẹ ló yá jọ mọ́ fẹ́ra wa, èmi rẹ ló yá jọ mọ́ ṣe lọ́kọláya. Ọ̀wá lọ́mọ ènìyàn lọ́wọ́ fẹ́fẹ́ lọ. Ṣé o mọ̀ pé ìka lọ́mọ ènìyàn ni? Ó lè fọ́mọ ènìyàn lọ. Èmi gangan ni Elédùà ó ti ṣètò fún ọ látòkè wá pé kémi rẹ kájọ wà ní lọ́kọláya. Irú bọ̀jọ́ wo rèé? Ó sì fi mí lẹ̀ lọ lórí ìdúró. Ẹ̀mí ẹbọra burúkú tí gbogbo ẹbọra yòókù lùgbọ́ táwọn rí fún lọ́wọ́ fi mí lẹ̀ lọ lórí ìdúró. Ó dà, ìpàdé mi rẹ ó tún dijọ́ mi.
Olórí
Jagun, mo pẹ́ díẹ̀.
Ẹ má bínú, n ò déédéé pẹ́, ire tí mo pàdé lójú ọ̀nà ló jẹ́ pẹ́.
Olórí ló pé òun lọ́rọ̀ tí ń bẹ láàrin èmi òun, pé òun lọ́rọ̀ tóun ó bá mi sọ, àfi tí Jagun bá dé kó wà pé kó ṣojú Jagun. Mo lọ́rọ̀ ọkọ láya ni ó níyẹn, ó náà fi kí Jagun ó gbọ́ o. Òun mo fi aránṣẹ́ sí ọ pé tó ó dá Jagun mọ́ bọ́ ó.
Ìyá wa sí èsì pé mo ṣe.
Rárá o bàbá, ẹ ṣé tí mo kò ní tẹ́ wá.
Ẹ jókòó olórí.
Kábíyèsí o. Mò ń gbọ́ fìrìfìrì ni ní àárín ìlú wípé kábíyèsí fẹ́ fẹ́ ìyàwó lé mi. Ọ̀rọ̀ yìí sì yà mí lẹ́nu gidi gan, nítorí pé kábíyèsí fúnra wọn ló ti ṣèlérí fún mi wípé àwọn ojú kan mi làdá ní, àwọn ò ní ní ẹlòmíì lẹ́yìn mi. Ó sì wá bà mí nínú jẹ́ gan, òun ló jẹ́ kí n fi ránṣẹ́ pè yín o bàbá. Mo dẹ̀ rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ara rẹ̀, Ewu ni. Ó tó ṣe bí òwe o bàbá.
Ìyá wa, ṣe rí èyí tẹ́ ẹ gbígbẹ̀yìn ni wọ́n kọ́kọ́ ti mú ọ̀rọ̀ mi wá pé ewu ń bẹ lóko lóńgẹ́. Nílé ọba ní àyè kò séwu lóko àfi gírí apárò. Irúnmọlẹ̀ tí ń gbénú ààfin, òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Látijọ́ aláyé ti dáyé nínú ìtàn ṣẹ̀dálẹ̀ ìlú yìí lọ́ba tí máa fẹ́ bẹ́ẹ̀ tuntun tí a fi dọ́là. Torí ààrẹ mọ́ ni bọ́ba bá kọ̀ tí èlà rẹ̀ mọ́, ọba lẹ́tọ̀ọ́ àti fẹ́ bẹ́ẹ̀ tuntun kó bí ààrẹ mọ́ ọba fún un. Àtọ́bẹ àtọkẹ ọmọ nílé ọlá àmárẹ̀mọ ó ṣe kókó. Ìdínú tọba rẹ̀ bí ẹ fẹ́ bẹ́ẹ̀ lé ọ. Bọ́ba sì dé ìyá lọ jẹ́ fún o. Bẹ́ẹ̀ ni ló ṣe jẹ́ nù. Àbí sókù.
Ó yìí kú bàbá. Nǹkan tèmi kàn ń sọ ni wípé ṣe b'Elédùà ló ṣe ọmọ àkọ́kọ́ fún wa, èyí tí ń ṣe obìnrin. Elédùmarè á ṣe àrẹ̀mọ fún mi.
Olórí.
Ọjọ́ ní ti ń tẹnu bọ́pọ̀ yìí.
Kábíyèsí.
Já mi lórí rẹ̀ ó jàre Jagun. Àgbọ̀rọ̀ torí àwíjàre ká pé kí tọ́ wá gbẹmọ́ wa lẹ́nu. Wò mí olórí. Wọ́n ní pàjẹ́ mọ́ mo bá lẹ́rù. Kò síbi tá a gbé pàgbà tá a ní bá polo orí ẹ̀ bẹ́ẹ̀. Ṣé orí n tó pé òun gbọ́ fìrìnfìrìn níta kì í ṣe fìrìnfìrìn bó ti rí gẹ́lẹ́ nù. Torí pé aláìpọ̀ ọmọ lẹ́rù kọ́ mọ́ lè rọ. Kì í sì ṣe pé mo wá fẹ́ dìídì fẹ́ bìnrin lé ọ. Kì í ṣe pé o ṣẹ̀ mí. Torí àrẹ̀mọ ní gẹ́gẹ́ bí ohun tí Jagun wí. Wò mí Jagun. Òkú làákàyè. Ọpọlọ rẹ ò ní yòrò. Olódùmarè ó mọ wà pẹ̀lú ẹ. Àwọn alálẹ̀ wọn ò ní kẹ̀yìn sí ọ. Wò olórí.
Kábíyèsí.
Wọ́n ní pàjẹ́ mọ́ mo bá lẹ́rù. Ìhàlẹ̀ ní fúnru wa o níbi tá a dé yìí. Torí ikú ò sí tá a fi pàgbà tá a ní bá kò lórí ẹ̀ bẹ́ẹ̀. Wò mí wò, ìwọ ló yẹ kó o mọ́ dúpẹ́ torí pé ìwọ ló lórí àgbà. Wọ́n sì pé àràbà ní bàbá ẹni abáràbà ń bàbá kí ni ń bọ̀ lẹ́rù. Bá a bá fẹ́ bì í lé ọ, ẹ̀ṣẹ̀ bí kò lè mọ ọ̀ràn án lọ́wọ́ mọ bọ́ ọmú bá má wò ni. Àfọ tó ti gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tó pé orí ọmọ ní pọmọ wáyé. Ọkú wa lè délé kó wá jẹ́wọ́ lọ́wọ́ padà kọ́kọ́ bá rẹ̀ mú.
Ọ̀tán ọ̀tán. Àwọn ìlú kò tiẹ̀ lè mọ̀ pé à ń gbìyànjú bó ṣe jẹ́ nù.
Olórí ẹ wá ní.
Sún mọ́ bàbá. Èmi ti ẹ̀rọ mi tó tóbi tó kò lè tó báyìí.
Ojú rẹ̀ pé ayé yìí.
Kábíyèsí o.
Olórí ń tẹ ṣebí mo wí fún ọ, mo sọ fún ọ pé ojú ẹ̀mí rẹ yóò tún túnra rí, á túnra rí àbá túnra rí báyìí. Ó sì gbàgbé wípé Elédùmarè ló ti so ẹ̀mí rẹ pọ̀ látòkè wá ká tó kú ò. Nígbà tó wá délé ayé tán, ó wá dé àwùjọ ènìyàn tán, ó wá fẹ́ mọ ṣe bí ọmọ ènìyàn, ó wá ná ọmọ ènìyàn lókù tó fi ṣọkọ. Èmi ló yẹ kó fẹ́, èmi ló yẹ kí n jẹ́ baálé rẹ kó o sì jáyà ayálẹ́dẹ̀ mi. Irọ́ kò sí nǹkan kan tó ń lọ, èmi kí ni burúkú yìí, èmi lọkọ rẹ.
Ọba tèmi tèmi mọ̀, tó bá ṣe wùyàn lèèyàn ṣe ń túyàn. Bó sì ṣe wù mí ni mo fẹ́ túyàn. Mo sì ti sọ fọlọ́run pé kì í ṣerú rẹ̀.
Ẹ̀ẹ́ iwájú ta ló ti ń ṣe báyìí? Iwájú èmi ẹbọra burúkú yìí ló ti gùn gàràgàrà. Ó dà, èyí tí àgbàlagbà tó fi jọmọdé lọ, òní nífìhàn ọyá gbà. Sọ fún ọ, tuntun ọwọ́ rẹ. Olórédé, irọ́ irọ́ irọ́, ìwọ olórédé, ọyá gbà.
Èyí ó ti àjùbá ìlọ, ìwọ ọ̀tẹ̀ ìmọ̀jú kọ́ ọmọ ọ̀pọ̀lọpọ̀ tó dágbára wò. Ẹlẹ́dùn àyè ọ̀nà fáwọn àkànní wọn. Ọ̀yá, mo gbọ́ ẹ̀yìn atẹ́gùn mi, mo gbọ́ ẹ̀rẹ́ tó yìnjà níbi tí mo wà yìí. Ọ̀yá, ẹ̀ẹ́dọ́jú ìjà kọ́.
Irọ́ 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 ló pa olórédé, irọ́ ló pa.
Ìyá wa, kábíyèsí ní ká gbádé fún yín.
Kábíyèsí ń retí yín láàfin. A ó máa retí yín.
Ẹ̀gbọ́n mi o. Àwọn oníṣẹ́ ọba kọ́ mọ̀ owó yìí.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀gbọ́n mi.
Kí ló ṣe fún wọn? Kí ló dà wá tí wọn kọ?
Pẹpẹsẹ ọba ní káwọn gbé adé fún mi.
Mo sọ oríire orí mi sọ̀rọ̀ ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Kábíyèsí ní kan gbé adé ìkẹ́ wá sínú ilé mi, ó sì tẹ́wọ́ gbà á. Ọlọ́run ò mà ṣe, mo mà dúpẹ́ tó o porí mi lórí ìyá o, mo dúpẹ́ o.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ adé yìí?
Ṣé o mọ̀ pé ibi tí adé ìkẹ́ bá wà, wọ́n ti sọ oríire ń bẹ̀ ni? Nítorí tèmọ́ tó o fi tẹ́wọ́ gbà, wọ́n ti dá yọ ọba nù.
Ayọ̀ ọba kẹ̀, n lè fẹ́ kábíyèsí o, n lè fẹ́ wọn rárá. Ibo lè fẹ́ kí n fàyàdí sí? N lè fẹ́ wọn o.
Àjàdí, ta ni jẹ́ bẹ́ẹ̀? Ajá ní jẹ́ bí àbẹ̀ràn. Wo má jẹ́ láìfi rẹ o, má tẹ̀ jẹ́ kí n gbọ́ kó o tún dákọ̀ Àjàdí nínú ilé ìmọ̀. Ṣé wọ́n yọrí ìyàlá yé ẹ ni? Bí kádà rẹ bá tiẹ̀ wá yín ìyàlá tọ̀run wá tó délé ayé tó lọ mọ òyì padà, ṣé kò yẹ kó o tẹ́wọ́ gbà á? Ẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́, Àjàdí bíi bò.
Ẹ̀gbọ́n mi, ẹ wà lọ tì mí sílé kábíyèsí ni, ṣé wàá ṣe olórí kejì láàfin? Ní ilé fẹ́ wọn, yìí tí ẹ lè fẹ́ wọn rárá rárá, yìí lè fẹ́ wọn.
Olówó mi ò rí mi, mo mà dúpẹ́ o. Ọkọ mi Adé Ìkẹ́ nínú ilé wa, jákèjì òbí òṣèlú lórí rẹ̀.
Ẹ̀gbọ́n mi, àní ilé fẹ́ kábíyèsí, ṣé dandan ni? Ilé fẹ́ wọn, Àjàdí ni, Àjàdí ní ó sì fẹ́, ilé fẹ́ wọn.
Àṣọ oníyà báyìí ni ọ, Àjàdí lọ fẹ́ kú tí ò tí mọ̀ tó jẹ sùn lánàá, tí ò tí mọ̀ tí ó jẹ ilé nì, Àjàdí náà ló sì ń pariwo. Wo má jẹ́ kémi àti ọjà ọ̀rá fi mọ́ báyìí, má sọ̀rọ̀ wà ló ń jà. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ tó sí, gbọ́dọ̀ tó sí kí wọn náà ò tún jẹ ọkọ. Bó ló ṣe ń ṣe báyìí? Fi sórí rẹ̀ wò.
Àní ilé fẹ́ wọn.
Kábíyèsí o,
Báńkì ẹ.
orúkọ mi ni Wúrà, àbúrò mi ni Dùdùkẹ́, tẹ́ gbé adé ìkẹ́ pàrokò sí.
Ìwọ lẹ̀gbọ́n Dùdùkẹ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Jagunmólú ó sùn. Àná mi ní Olódùmarè mọ̀ ló pé kí n mọ́ ìtí ìṣínú bí. Nítorí mo ti ń béèrè pé kí ló dé tẹ́ ẹ jẹ́ kàlejò wà ààfin lásìkò tá a wà yìí.
Kábíyèsí
Àwọn ọmọ pánà mi ni mọ́ bínú o.
ẹ àsánsán táwa rí lọ́wọ́ ẹ̀ lọ́jà pè yín. Ọwọ́ ayé mi lẹ́nu pọ́tọ̀ lẹni tí wọ́n sá lọ́gbẹ́, ọ̀tọ̀ lẹni ẹ̀jẹ̀ ń tara ẹ̀ jáde.
Ẹnu oníkànlá gbọ́pọ̀n.
Ẹ ṣe kábíyèsí. Abà títí tí afa lọ́tún, abẹ́ lọ́sì, àmọ́ Dùdùkẹ́ kọ̀, ó lóun ò ṣàyọ ọba kábíyèsí. Torí ẹ̀ ni mo ṣe ní pé ká dá adé ìkẹ́ padà, ká má jèkú mọ́ yín.
Dùdùkẹ́ ṣe kí ó pòun ò ṣàyàbá. Ṣó fẹ́ ṣayé olòṣì ni? Àti pàápàá ṣé kìí ṣe pé iṣẹ́ tá a rán kọ̀ ní jẹ́ fẹ́ yẹ báyìí?
Ọgọ̀ ó ṣeé ṣe ọmọ rẹ yẹn sọ fún ọ̀pọ̀ ọgọ̀, mo wí fún ọ lónìí pọ̀ ọgọ̀.
Àjọmọ wọn ni.
Àbúrò rẹ ní lọ́yẹ ọ̀rọ̀ sẹ́ni àbí wọ́n lọ́yẹ kọ́ ọ̀ràn bí ìbá ṣe pé pọ̀pọ̀ ọnú ẹ dojú dé ìwọ onífòkàngbọ̀rọ̀ bíi tejò.
Abẹ́ rí báyìí.
Wọ́n wá rán ìwọ náà ń gbátàrí, òun gbé iṣẹ́ ọba, òun gbé bọ̀ látẹ̀dẹ̀ yín. Ará ayé làbúrò ẹ fẹ́ ni àbẹ̀rù ọ̀run. Abẹ́ dájú báyìí lọ ni.
Àjọmọ wọn ni.
Bí kìí bá ṣe pé inú rẹ̀ bu òróòrùn sá. Ó gọ̀ ó tún fẹnu ọ̀rá o.
Bẹ́ẹ̀ni.
Dùdùkẹ́ àbúrò rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni,
Òun la pàrókò ránṣẹ́ sí.
bẹ́ẹ̀ni,
Ìwọ ló láyà ló wá jíṣẹ́.
rárá o kábíyèsí.
Ẹ ti jọ pa, ẹ ti jọ kú. Níwájú èmi ọlọ́ta ẹ̀gbin ọmọ awíbógun lọmọ arùkú dùgbẹ̀dùgbẹ̀ bó ti hóore.
Kábíyèsí o, kábíyèsí o.
Bàbá ńlá bàbá tó bí mi ní gbárò togun ṣírò togun jìgọ́ntọ́dẹ̀. Dùgbẹ̀dùgbẹ̀ lárùkú aláìgbọ́rọ̀.
Kábíyèsí o, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o.
Èmi pàrokò ránṣẹ́ sí Dùdùkẹ́ pé kó wá dayaba. Ó dá padà bí kí n la. Jagunmólú òun wò mí.
Kábíyèsí, àṣẹ̀ṣẹ̀ rẹ̀ ń dè mọ̀jẹ̀sí ní ṣe bí ogun bí ogun. Àmọ́ ẹ wo kábíyèsí bí ọ̀bá yé pọ́ba ló ní ìlú ló ní gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó bá lórí ohun gbogbo.
Wo onílẹ̀ ló ní ìgbà o, ẹlẹ́mi ló lóko tí ń bẹ lórí ẹ̀, àti ọba ò gbọ́dọ̀ yí padà, bí bẹ́ẹ̀ kọ́ àwòrán yín tégbòtégbò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ṣé bọ́ọ̀gùn ó bá tiẹ̀ jà kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tó tọ́ mọ ẹyẹ lóore.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Àbí o, ọmọ kékeré lọmọ èkó mú nǹkan
Àbí o.
Ọgọ̀
kan.
Jẹ́nu ẹ̀ dákẹ́.
ọgọ̀
Àjẹpọ̀hùn tẹ̀ fún fèrè fèrè fọjáde ọmọ èké ta ni.
Àjọmọ wọn ni.
bóun náà ìbá ṣòpònú ayírádà afọ́fúngbẹ́mu ẹni tí inú rẹ̀ bu òróòrùn sá.
Àjọsọ wọn ni.
Àbúrò rẹ̀ wá gbéṣẹ́ iṣẹ́ dé tòrútòrú bí ọlọ́wọ́.
Ta lẹni tí ń fẹ́ nílẹ̀?
Àjàdí wọn pọ̀ ọmọkùnrin ọ̀hún, èmi náà mọ̀ ọ́. Àjàdí.
Àbọ̀mọ kan tí máa ń rìn báṣẹ̀bàṣẹ káàkiri àárín ìlú kò ní dá àbọ̀mọ òun.
Àṣẹ.
Ẹ wo kábíyèsí, bí ọba yí àwọn eléyìí, ẹ jẹ́ ó di mímọ̀ fún yín lónìí. Onílẹ̀ ló nígbà, olóko ló lẹ́mi tí ń bẹ lórí ẹ̀, ọba ló nílẹ̀ gbogbo àtìyẹ ìyá ẹ tó bí ọ.
Ṣé bóògùn ó bá tiẹ̀ wá jà, kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tó gbọ́mọ ẹyẹ lọ?
Oríṣiríṣi ẹ.
Àbúrò rẹ pòun ò ṣayọba, àmọ́ lè ṣayọ olòṣì.
Kábíyèsí.
Ìwọ gangan alára, ó mọ̀ pé àìmọṣẹ́kọ̀ ọmọ orogun òun ló fi torí bomi gbóná jọ.
Kábíyèsí, ẹ ṣàánú mi.
Ọ̀wọ́n fi ọjọ́ fi.
Kábíyèsí o. Kábíyèsí
Dákẹ́ ọba yálà ya ẹ láyé.
Alábòsí. Kábíyèsí, ẹ jẹ̀bùrẹ́.
Èmi tó gún ká mọ́gbó tí mo dolú igbó, ògún ká mi mọ́dọ̀ mo dolú ọ̀dọ̀. Èyí tó ká mi mọ́rí òkìtì mo dolú títì. Adé ìkẹ́kọ̀ọ́ wọn ọ̀dà yaba. Ọ̀dà jagun ló. Ẹ ti pé mọ́ bínú. Àbí ẹ pé mọ́ bínú.
Àgbà máa ń gbà ní.
Àmọ́ ẹni tó sọ gbánù tó lóun wá mi rẹ̀, ìbígbà tó bá rí gbá ni ó tó wá mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn olùkọ́ ẹ̀yẹ.
Kábíyèsí. Ẹ yọ̀ǹda rẹ̀. Ẹ yọ̀ǹda rẹ̀.
Ìwọ àṣewọ gọ bí wọ ọba gbọ́ àbúrò rẹ a máa ránṣẹ́. Dọ́jú ẹ̀ mọ́ lọ́ba pin lápẹ́ fún ẹ.
Àjàdí, ojú rẹ̀ ṣe wá kọrẹ́ lọ́wọ́ báyìí.
Bóun lójú mi ò ṣe ní kọ́rẹ́ lọ́wọ́. Ṣebí ìwọ náà ni, àbí wọ́n ló ti gba adé ìkẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Adéǹrelé. Ẹ ó tàn, ó ti jẹ́ mọ̀ wípé irú èèyàn tó jẹ́nu, ó ti wá fẹ́ dolórí láàfin báyìí àbí? Ó ti dà.
Ṣé yìí wá ni? Ìyẹn ló ń kọ́ ẹ lára. Èmi ti gbadé tipẹ́, kò dẹ̀ sí ohun tó máa ṣe sí. Bó ṣe wà yìí gan-an, mo ti kọ́ lọ lé ọba díẹ̀ ló kù.
Ó ṣe kí ni?
Mo ti kó lọ lé ọba díẹ̀ ló kù.
Ó tún ń dàpàrá níwájú mi. Ẹ̀yin ò ní wípé ìwọ náà ti gbà láti di olórí láàfin. Ṣé Dùdùkẹ́ ni mò ń wò yìí? Ó ti di olórí láàfin. Ṣé bá a ṣe jọ sọ́nù? Ṣé àdéhùn èmi àti ìwọ nu?
Jánú bẹ̀ Jàdí, ìwọ máa máa dúró dè. Ìwọ tó ẹgbọ́n oúnjẹ àárọ̀ bá ti tọ̀ sọ́mu. Ó mọ̀ pé ilé sọ mí dùn joyè lọ ni. Ní ilé ìfẹ́ ọmọ o, kábíyèsí ni.
Tó o ti wá yé mi báyìí wàyí. Á jẹ́ wípé o fi àpàrí iṣu hàn mí nù. Ó dáa o, tó bá wá rí bẹ́ẹ̀, o ṣeun.
Ó dàbọ̀.
Ó ṣeun o.
Èmi ò rí nǹkan kan.
Ẹbí ọ̀sán àwọn àbálẹ̀. Wọ́n ti kìlọ̀ fún ọ pé ìjà ọmọ ètò fún ọ. Ọmọdé tí ò mọ̀ ló sì bá ta ni èyí méjèèjì wájú. Ẹ gbà.
Ìfẹ́ rẹ ó pa mí bí ọtí dákun. Ìfẹ́ tí mo sì ní sí ọ, ìfẹ́ ẹlẹ́yẹlé ni. Èyí tó túmọ̀ sí wípé ìfẹ́ tó dàbí ejò òwúrọ̀ ni tẹ́lẹ́dùwà fúnra rẹ̀ ti lọ́wọ́ sí láàrin èmi rẹ̀. Sáà fi gbogbo ara mi sọ fún ọ, ó dàbí ẹni pé o sáà ń kọtí ikú sí ogun tí mo sáà ń wí ni.
Olóore tè, ọ̀rọ̀ rẹ yé mi. Mo mọ̀ wípé n tó ń sọ ó yé wọ náà, àmọ́ n tí mo sì tún ń sọ náà ni mo tún ń tẹnu mọ́. Kò ṣeé ṣe kí èèyàn ò nífẹ̀ẹ́ èèyàn méjì lẹ́ẹ̀kan náà. Ìfẹ́ Dùdùkẹ́ ní bẹ lọ́kàn mi. Dùdùkẹ́ yìí sì ní kò sí ẹnikẹ́ni tó lè yẹ èmi àti ẹ̀. N tó ṣẹlẹ̀ nu.
Dùdùkẹ́ wo? Láti ṣe mi ò jẹ Dùdùkẹ́ bí ibo. Ṣé Dùdùkẹ́ wá fẹ́ràn rẹ tó mi ni? Ṣé Dùdùkẹ́ ó ṣígbà àyà rẹ̀ ó rí pé ìwọ nìkan ló ń bẹ láyà rẹ̀ ni? Mo bá ṣòkun àyè obìnrin, oríṣiríṣi ọkùnrin ni èmi ń bẹ láyà o. Èmi sì sọ fún ọ pé ní tèmi ń bọ̀ wí kì í ṣàjọsọ tèmi nìkan, èmi pẹ̀lú Elédùà láti jọ sọ, ó sì ti yé wa. Bí wọ́n bá lè ṣe tèmi pẹ́rẹ́, àyípadà rere tí ó dé bá ọ, tí ó dé bá èmi rẹ, Ìtàn wa gan ó ju ìtàn àwọn olólùfẹ́ tó ń bẹ nínú ìwé ìtàn lọ.
Olúnrètè, ọ̀rọ̀ rẹ yé mi dáadáa. Àmọ́ àwọn Yorùbá sọ wípé bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà báyìí, ibi pẹlẹbẹ náà ní èèmà lélẹ̀. Dùdùkẹ́, kò tí ì sẹ́ni tó lè pàkúta sí ìfẹ́ mi àti rẹ̀, nítorí pé wọn ò tiẹ̀ tí ì bóńtọ̀n, wọn ò tí ì bóńtọ̀n.
Sọ́wọ́n àwọn fi ìfẹ́ tí mo ní sí ọ, ọmọ fi dùn mí lọ́kàn. Àbí bẹ́ẹ̀ ni?
Kódà mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́. Ọlọ́mọ ọba ni ọ́, ọmọ ìlú ibo, ọ̀ sọ fún mi. Mo kàn máa ń déédéé rí ọ náà ní mọ̀ bí ó ti wá. Odò lè wà kó mọ̀ lórísun, gbogbo èèyàn ló ní orírun tiẹ̀, ó sọ fún mi. Àmọ́ lórí ti ọ̀rọ̀ ìfẹ́ kò ṣeé ṣe. Dùdùkẹ́ gan-an báyìí lolólùfẹ́ mi, n sì ní fẹ́ ká sọ nǹkan kan lé e lórí mọ́. Àwọn ọkùnrin pọ̀ jabua, kódà wọ́n ń bẹ nínú ìlú wa yìí, àwọn ìlú òkè ọ̀hún náà, gbogbo àwọn ìlú tí ń bẹ láyìíká ìletò gbogbo káàkiri, ọkùnrin pọ̀ ń bẹ. Mú kan nínú wọn kó o fi ṣe ọkọ, kó o fi ṣadé orí rẹ, fi mí lọ́rùn lẹ̀ dákun. Jẹ́ ẹ máa fẹ́ Dùdùkẹ́ mi jẹ́jẹ́. N fẹ́ kó o pàkúta sífẹ̀ẹ́ tí ń bẹ láàrin èmi àti Dùdùkẹ́, ó dákun Olúrété, n tí mo fẹ́ nù.
Kò burú.
Àjàdí, Àjàdí, ó jáde.
Mo jáde ní.
Elédùà àti ẹṣin tí mo bá ń lé. Àtijọ́ yìí ni mo ti ń wá ẹ wálé, ìyá mi rẹ̀ á ní òsì ń lé. Bẹ́ẹ̀ náà làbúrò rẹ̀ á ní ó jáde o, orókó o, oródò.
Sọ ohun tó o fẹ́ sọ torí pé yóò rọ́jọ́ mú solókun.
Ẹ ní sùúrù fún mi, ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ wo ló tún bá mi sọ nígbà tó o ti gbà pé o fẹ́ di olórí láàfin? Ṣebí fúnra ara rẹ náà ló tẹ́wọ́ gba dé ìkẹ́ lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí pàrokò ìfẹ́ ránṣẹ́ sí ọ. Irọ́ ni àbó òótọ́? Ó sì tẹ́wọ́ gba dé náà, ó sì gbà pé o fẹ́ fẹ́ kábíyèsí. Mo sì mọ̀ wípé ipò ọlá dáa lóòótọ́, kò sẹ́ni tí ipò ọlá ò wù.
Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀, ó ti pẹ́ tèmi àti ẹ̀ ti ríra gbẹ̀yìn. Báwo ni ṣe wá sọ fún wọn pé mo fẹ́ fẹ́ kábíyèsí o, pẹ́pẹ́ sí o, mo gbadé o, ń gbadé lọ́wọ́ kábíyèsí, bẹ́ẹ̀ sì ni òun lé mi ò lérí fún wọn pé ń fẹ́ wọn. Àjàdí, má ṣe mí báyìí, Elédùà mo fi bẹ̀, má ṣe mí báyìí, má kí àwọn ayé máa sọ pé ó tọ́ fún wọn, ó tọ́ ń dì wọn, Elédùà mo fi bẹ̀.
Ó ti gbà wípé o fẹ́ di olórí láàfin. Kò sì sẹ́ni tí ò nífẹ̀ẹ́ láti di olórí. Tọ́jú ara rẹ kó o ní ọjọ́ tó dáa.
Jọ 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 jọ, mi ò lè sún, mi ò lè wọ́n torí tiẹ̀.
Tọ́jú ara rẹ kó o ní ọjọ́ tó dáa.
Jọ àti mi, kí ni mo ṣe o, kí ni mo ṣe o tí mo dẹ̀ ti lérí fún gbogbo wọn gbájáde ni o, lẹ́yìn Àjàdí kò sẹ́dọ̀ mi. Ayé mi o, Àjàdí.
Dùdùkẹ́, n tó ń sọ yìí ó mọ̀ tójú sú mi. Ṣé irọ́ ló ń pa ni àbí òótọ́? Ṣé mo wà ń sìn nàná ni? Ìwọ ló fẹ́nu ara rẹ sọ wípé o ti ṣetán láti di olórí láàfin ọba ìlú John, àti wípé ọba Adérelé ó pàrokò fẹ́ ránṣẹ́ sí ọ. Mo sì ti gbá kámú. Ọwá tó wá ń sọ ní ìsìn pé ò wí bẹ́ẹ̀, bó ló ti wá rí?
Àjàdí ọkọ mi, èmi àti ẹ ò sọ rárá o. Mi ò tiẹ̀ wá jókòó bẹ́ẹ̀ sọ pé pẹ́pẹ́sẹ́ o, mo gba adé ọba o, àbí mo gba adé ìkẹ́ o, àbí bí mo ní wọn lọ fẹ́ ọba o, mi ò bẹ́ẹ̀ sọ o. Àmọ́ ṣé ìṣọmọ olóore tèèyàn ló ń pètekéte fún ẹ, ló ń rò nǹkan ìbànújẹ́ fún ẹ? Èmi àti rẹ ò sọ bẹ́ẹ̀ o. Mi ò bẹ́ẹ̀ sọ o, bẹ́ẹ̀ sọ rárá rárá. Elédùà àti rí lórí mi lọ́rọ̀ kan mi.
Ó Dùdùkẹ́, ọ̀rọ̀ yóò tiẹ̀ yé mi, àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà lórí bó o sọ bẹ́ẹ̀, ẹ mo ti gbọ́, àbí mo ti dáríjì ọ́, á jẹ́ pé kárẹ̀ ìje ìfẹ́ wa ó máa tẹ̀síwájú, àbí kí ló ní mo wí?
Ohun tó wí náà dà, ohun kan tá máa ṣe báyìí, a máa lọ múlẹ̀. Tá bá múlẹ̀ tán, ìyẹn á fà méjì lọ́kàn balẹ̀ pé ìfẹ́ wa ń tẹ̀síwájú.
O tún sọ̀rọ̀ ìmúlẹ̀ yìí, èyí ni ó di ẹ̀kẹta tó tún sọ wípé ká múlẹ̀. Mo sì ké fún ọ tó wípé n ò múlẹ̀ pẹ̀lú rẹ, torí tó bá délẹ̀ tán kò ní rí bá mọ́ o. Dùdùkẹ́ rò ó dáadáa o kó o tó ṣe o.
Tá bá múlẹ̀, ọkàn wa méjì ó balẹ̀ pé kò sí ẹnì kankan tó lè yà wá.
Ó dà, tó bá jẹ́ pé n tó fẹ́ nù, n ó rò ó. Tó bá di ọ̀run lónìí, á mọ nǹkan tá a bá ṣe sí.
Ó ṣe ọkọ mi, ìyẹn náà dà, ó ṣe, á jọ pé fúnra wa.
Dùdùkẹ́, tó ò bínú pé mo pẹ́.
Níṣẹ́ wá bínú sọ lólùfẹ́ mi.
Ẹ̀yin sọ̀rọ̀ ìmùlẹ̀ náà ló sì tún dúró lé lórí.
Ìmùlẹ̀ yìí náà ni o, mo sì dúró lórí pé ká múlẹ̀ o.
Èmi sọ fún ọ tó, mo ní kó mọ̀ jà á múlẹ̀ Dùdùkẹ́, tó bá délẹ̀ tán níbọ̀ dá sí o.
Àjàdí, fọkàn rẹ balẹ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀.
Tó kí ló wá fẹ́ ká ṣe? Ká múlẹ̀ àbí?
Fún wa gbé fún o, ó mú bẹ̀, èmi náà mú bẹ̀, ló bá dìmọ̀ lẹ́nu.
Ó dáa tó bá fẹ́.
Ọkọ gbà lórí ọkọ lórí aya.
Tó gẹ́gẹ́ bí n tó fẹ́, ìyín náà ni mo ṣe yìí o. Ó ní ká múlẹ̀. Èmi Àjàdí múlẹ̀ pẹ̀lú rẹ lónìí. Dùdùkẹ́, wípé n ò ní dà ọ́, n ò sì ní yà ọ́. Tó àṣẹ.
Àṣẹ́gun. Tó èmi Dùdùkẹ́, mo múlẹ̀ lénìí pẹ̀lú Àjàdí pé òun ní dá ọ, àṣẹ́gun. Ọkàn mi bá balẹ̀ báyìí.
Tó ó bá wá rí bẹ́ẹ̀, kí ló wá tún kù tá a ṣe?
Kò sí ṣíṣe, kò sáì ṣe.
Ọ̀rẹ́ ó ti Ó ti dà.
ká máa lọ náà nù.
Èmi Olúrẹ̀tẹ̀, ẹ̀bùrọ̀ kan tó ń gbẹ́nu ìgbìfẹ́lá, ṣàgá àbẹ̀gùn ìjàláyà. Ta ni yín? Àjàdí, Dùdùkẹ́. Ta lẹ́yìn táwọn ọ̀ṣẹ́ pẹ́ kọ́dún kọ́nù kọ́nù níwájú èmi? Ṣègbè yàrá yàrá. Ẹ̀yin ọmọ ènìyàn, ní gbogbo ọ̀nà ni mo fi jù yín lọ.
Dùdùkẹ́, inú mi dùn sí ọ gidi. Ìṣe ló dàbí pé a ṣẹ̀ṣẹ̀ pàdé ara wa, ìfẹ́ nǹkan wà ń pọ̀ sí lójoojúmọ́ ni. Ah, mo fi ọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Àjàdí olólùfẹ́ mi.
Gbẹ́nu rẹ sọ̀hún. Mo sọ fún ọ Olúrété, mo ní ọmọ wa gbámọ́. Tí wọ́n bí sóhun mẹ́ga ni àní òfin mi lọ́rùn lẹ̀. Wọ́n pàkúta sọ̀rọ̀ mi ò jàre, bára rẹ̀ dà sọ́hùn.
Èmi máa sọ Olúrété, Àdùkẹ́ Dùdùkẹ́ mà lèmi jẹ́.
Dùdùkẹ́ ni ọ́. Wo Olúrété, mo ti kìlọ̀ fún ọ, mo ní ọmọ wa nkì mọ́. Má bá tiẹ̀ lọ jàre, òfin mi lọ́rùn lẹ̀.
Mo máa pè mí lólúrété mọ́ o, Dùdùkẹ́ ìfẹ́ rẹ̀ náà ni, ìfẹ́ rẹ̀ kò rí kò sùn.
Ẹ Dùdùkẹ́ ló jókòó síbi lẹ́gbẹ̀ẹ́ Olúrété ni wọ́n.
Tó wàá dá mi mọ̀ mọ́ ni.
Máa lọ kó bí. Mo lọ kó bí.
Lémi náà.
Gbogbo ẹ̀ ń lọ dáadáa.
Àjàdí, mo máa bá ọ sọ̀rọ̀.
Àbí o.
Máa bọ̀ lọ́dọ̀ mi, ewúrẹ́ lọ́kọ ewúrẹ́, àgùntàn lọ́kọ àgùntàn, tòlótòló.
Gbẹgbẹ́ rẹ̀ sọ̀hún, ṣé bọ́n jẹ́ máa ń jónu, ṣé bọ́n lè jó lọ́dọ̀ òun ni? Bá jókòó fún mi òjé, kiri bó ṣe jó wọn. Adéyíkẹ́ ò máa bọ̀ lórí mi, Adéyíkẹ́ ò máa bọ̀ lórí mi, ewúrẹ́ lọ́kọ ewúrẹ́, àgùntàn lọ́kọ àgùntàn, tòlótòló lọ́kọ.
Àdàkùn, ṣéjọ́ wálẹ̀ ń jó yìí, ṣéjọ́ lẹ̀ ń jó yìí, ẹ̀yin tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ lọ núgbó kẹ́ ẹ lọ máa jó fáwọn ẹranko.
Ṣé ìkórè burú fún ẹ?
Orí mi ò burú.
Ṣé mi náà ló ń bá ń bá òun?
Ẹ̀yin ni.
Tó ti mọ̀ bó ṣe ń ṣe é.
Bá mi ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gbọ́.
Gbẹ́rẹ́dà. Ẹ̀yin òpònú ayírádà yìí, ìdíje ijó lẹ́ ń bára yín jà sí. Nìwọ́n wá sun àgbàdo mọ́dì, ọ̀dà alárìífín adìẹ. Ìmí ọ̀jẹ̀ ni ó sú. Imú níkà ni, bí mú ọ̀bá níkà tí ò yẹ kẹ́yìn ó gbòòrò àṣebi. Ojú yín fọ́, àmọ́ kò yé yín ni. Bẹ́ẹ̀ jó látò nídọ̀la tẹ́ ẹ fẹ́ jó kú, ẹ jó lórí asán ni. Bí ọ̀bá yé yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Dùdùkẹ́ níbẹ̀ lọ́kàn ọba tó fẹ́ fẹ́.
Dùdùkẹ́.
Ẹ̀gbẹ́ ló sá. Ṣé ẹ wọ̀ wò mo bí sí yín lẹ́nu? Sájà ò ti ní mi tiẹ̀ nú kó tó di pé ń yàjẹ́ mi omi. Ẹ̀yin kan jẹ́nàjẹ́nà yìí, ó tiẹ̀ tó wọ ẹ̀gbọ́n. Wà ń bá burú rẹ lọ́kìtì fi ijó yà, ẹ̀ wà ń búra yín. Ọ̀yà wọlé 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 wọlé. Ìwọ kan rádaràda yìí. Wọlé jàre. Ìwọ lọ sórí sá. Lọ rí gbogbo èlùbọ́ tá a sá sórí sá lọ rí kú wa.
Bá mi, èmi ní ìjà ọba, èmi ní ìjà ọba.
Òpònú ọmọ àlè olórí bí apẹ àdàlù bí ẹ bá bí ọdá kọ pẹ́ bóun ọba ti ẹ̀gbọ́n ìwọ òsì gbẹgbẹ ìwọ.
Mọ̀ ń gbọ́rọ̀ yín.
Bàbá, nítorí ìdíje adé ìkẹta tá a fẹ́ ṣe mo ṣe wá o. Ọ̀rẹ́ mi Dùdùkẹ́ sì lélẹ́yìí, ó fẹ́ dolórí láàfin. Èmi náà mo sì fẹ́ dolórí láàfin. Bẹ́ẹ̀ sì wá bá ń ṣe tí ń fi dolórí láàfin.
Ọ̀ọ́dà yọba.
Bàbá, nítorí àbúrò mi, mo wá o, pé kó sì tún bá ń lérí gan. Pé kóun ò dàyà bá láàfin, mo dẹ̀ ti gbọ́kàn lé yín. Bẹ́ẹ̀ sì wá bá ń ṣe tí ó ṣe ṣe tó gbé mi wá bàbá o.
Ṣé tẹ́ ẹ bá wa nù?
Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Mo tẹ̀sí bọ́rọ̀ tó rọ tó pọ̀ rẹpẹtẹ ni. Kí nìyún ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kí n tún àjọ̀dá sí wò ó. Súrà kàrímà tàbúlà tàbá takù sí ara. Kò lè yé yín.
Bàbá o.
Àwọn bàbá mi kò pè ó. Bẹ́ẹ̀ ti wà yìí, orí tí mò ń wò yìí. Ẹ ti gbádùn ìkẹ́.
Elédùn ò ṣe o.
Kódà ẹ̀yin méjèèjì báyìí lọ́bọ̀ fẹ́ wọlé. Lẹ́ bá da yọba.
Mo kú oríire.
Àmọ́ o, n tó kù bẹ́ẹ̀ ni pé ìlàrí ni wọ́n nílò. Ìlàrí lálò fún ọ. Tó bá ti mú ìlàrí yìí tó bùlárí, ẹ̀ tó bá kù lọ́ọ́ mú padà wá.
Bàbá yóò dùn ún lọ. Kò dẹ̀ sí ní láburú. Ẹ ṣé bàbá.
Àmọ́ dúró ẹ̀yìn níwọ̀ ìtọ̀dájì rẹ lálò. Bọ́ ọba ìtọ̀ ọkàn bù díẹ̀, ọ̀ fi pajú, ọ̀ tún bu díẹ̀, bọ́ bá bu mu bàbá dayọ̀ ọba. Àmọ́ o, ìkìlọ̀ tó wá wà bẹ́ẹ̀ rèé o. Bẹ́yìn méjèèjì báyìí dayọ̀ ọba, ẹ mọ́jà o, ẹ mọ́jà o.
Kò síjà bàbá. Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé o. Àmọ́ lóore o.
Àgbà yóò dalẹ́ o.
Ẹ ṣé o.
Mo ṣe wá ń ṣe báwọn. Wọ́n ní ó da iye ọba olóòdì. Nǹkan tó ṣe é pé ó wà wá gan káwa kó da iye ọba. Ọ̀rọ̀ rẹ sú mi o.
Ẹni mo ní ní í ṣe ni ọ̀rẹ́ mi o. Ṣé wọ́n tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ló yẹ kó wá máa gbà mí yànjú pé kí n fẹ́ kábíyèsí? Ibo ló fẹ́ kí n fàyàdí sí?
Àjàdí wo? Àjàdí wo? Àjàdí fẹ́ kókò níran.
Àjàdí tí ò níran, tí ò rí èèyàn bí. Àníyé máa sọ̀rọ̀ Àjàdí nínú ilé ìmọ̀, ṣé wọ́n fi sí ọ ni? Ẹ́ ó ní pé kórí ìyá ló wá gbé wálé láyé tiẹ̀ tẹ́ pé òmùdọ̀rọ̀ Àjàdí ṣájàdí fún ọ ní oògùn jẹ ni. Ṣó ti fi nǹkan sọ lẹ́nu tí ò ṣe é pọ̀ jáde?
Ìmọ̀.
Ẹ̀gbọ́n mi, ṣé dandan kí n fẹ́ kábíyèsí ni? A ní lè fẹ́ wọn.
Jọ sórí ìyá gangan ló gbé wálé ayé ni kò tí ẹ̀ wá yé mi. Ó tún kàn tọ́rọ̀ rẹ̀ ń bọ̀ sọ pé àwọn gangan wọ àwọn káwọn gò dayọ ọba. Ọba wa wo gbogbo òlú yìí títí tí kò rí. Àbúrò tèmi ló lóun ó fẹ́. Àbúrò mi wá forí ìjọba olórí ìyá lòun fẹ́ gbé wálé ayé. Ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Àǹtí mi, ṣé dandan ni àní lè fẹ́ kábíyèsí?
Dandan ni o, dandan ni kó o fẹ́ kábíyèsí. Torí mo mọ̀ pé ọmọ tí ò ní more ni ọ́. Torí tó o bá more ni, ó ràn sí wa láti mo ṣe lórí rẹ̀. Tó bá wá ní dandan kọ́ yín sọ pé dandan gan ni àárín èmi àti ẹ̀gbọ́n ó yà tá àníjọ ṣe mọ́. Kí ló lè tó bẹ́ẹ̀ gangan? Káfí pé bí àwa ṣe bí ọ̀kalẹ̀ tó fọ̀tán lẹ́tàn òkú tí màá tẹ́wọ́ gbọ̀, ṣé wọ́n tún èrè tí ń jẹ lórí rẹ lóde yìí? Mo wá tọ́jú ẹ̀ tán, mo sì rò pé wọ́n jèrè tó pọ̀ lórí rẹ̀. Bọ́ọ̀mà fẹ́ bàbá òǹkòkò, ó fẹ́ bàbá olówó Olúwa, kó lè jèrè kí wọ́n bá ṣe wá lálàá tán. Mo wá ṣe wà lóǹtán, ọ̀rọ̀ wá dé lásìkò tó yẹ kí mọ ọjọ́ rọ̀ ọ̀hún. Ó wá ní dandan òní fẹ́ kábíyèsí, dandan ni kò fẹ́ kábíyèsí, dandan ni kò dayọba. Bá sọ̀rọ̀ mi tó ti ń gbọ́, bí bẹ́ẹ̀ kọ́ nílé yóò ní gbèmí àti ẹ̀.
Ẹ̀gbọ́n wa yóò tiẹ̀ fẹ́ ni. Ó fẹ́ kábíyèsí bó kọ̀ bó gbà ó fẹ́.
Ìfẹ́ tí mo ní sí yín pọ̀, ìdùnnú yín ní ìdùnnú mi. Gbogbo tó lè mú yín máa sorí kọ́ àbọ̀rọ̀ kan tí ó máa mú yín sorí kodò ń ọ̀fẹ́. A ṣèdíje gbogbo ọmọ tá a kó wá tẹ́ ẹ fojú ara yín rí ẹ̀mí kankan ò wù mí. Níbi tọ́rọ̀ yín ká mi láadé, mo tó kàn ọmọ mi méjì tó lódùmarè fún mi tí wọ́n ti tó lé ọkọ lọ, mo kú ọdún wájú ní ẹni wò. A ṣe àsọ̀rọ̀ alárẹ̀ mọ́. Kẹ́ ẹ wá lè mọ̀ pé bí tífẹ̀ẹ́ yín lé gógó lórí ẹ̀mí mi tó, wọ́n lọ ọ̀nà tó jìnnà réré ìlú alálàpà ńbẹ mo ti lọ rè mú ọmọ tẹ̀ ń wí wa. Lọ́nà jíjìn àbà mẹ́ta mọ̀kàn tó kàn ọmọ èèyàn ńlá ni. Ayọ̀ nílòkọ rẹ̀, ó ń ṣòwò pàtàkì nìyẹn. Bó ṣe wà yìí, ọmọ ọdẹ ni, ọdẹ ńlá ni bàbá ẹ̀. Ọmọ èké ni o, ọkàn rìpù apá ó rìpù ẹsẹ̀ ni o, ẹ rìpọ́ láfàmú níbi ká jẹran ìgbín, ká jèsúró, ká jẹ̀galà lójú ó rìpù apá rìpù ẹsẹ̀. Mọ̀ wá mú wa.
Jagun, kò ṣeun, mo dúpẹ́. Olódùmarè lọ́ba ẹlẹ́san yóò bá mi san lẹ́san dáadáa. Èmi náà mọ̀ pé ikú wa àjọkú ni, àwẹ̀ ẹ̀mí rẹ̀ àjọgbà. Àmọ́ mo gbà ládùúrà lọ́dọ̀ Olódùmarè wípé ká ló gbà jìnnà ká tó padà lẹ́yìn ara wa.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Ohun tí mo fẹ́ béèrè ni pé ọmọ tó lọ mú wáyìí, ṣé ẹyẹ tó ṣú? Ohun tí mò ń wí ni pé àwọn òbí rẹ̀, ṣé wọ́n ti fọwọ́ sí pé kó da yaba ní?
Bọ́mọ bá tiẹ̀ mọ bí ọmọ náà gún, ṣé ìyá rẹ̀ ó fà á lẹ̀ fún èèyàn kan lásán ni? Wọ́n mọ̀ pé atótilétọ̀ lèmi, n ò sì lè rí gbólẹ̀ pé fún lọ́nà.
Ìdí tí mo fi mú wá nù kọ́ wa ṣàyà ọba. Wọ́n fọ́ sí i.
Ọ̀dà Arẹwà, orúkọ rẹ̀ ti ń jẹ́
Àyọ̀ní ni kábíyèsí.
Ayọ̀ní.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ayọ̀ ní ibi tí mo fẹ́ mú ọ wá náà rèé o, júwe ara rẹ fún kábíyèsí. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Kọjú sọ́ba, kọjú sọ́ba, kọjú sọ́ba.
Ó rì kú apá, ó rì kú ẹsẹ̀.
Jẹ́ ìwọ̀ díẹ̀ kẹ́rì sí kẹ́rì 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 sí mi.
Kì í mọ́kùnrin wọn àti ìdálù, wọn ò ìdálù, wọn ètí jùlù sí i.
Èèmọ́kùnrin Ayọ̀ní. Ọ̀dà wọ́n máa padà lọ sábà.
Wo wọn rè jókòó sí gbàgede. Ọ̀kàrẹ̀ lọ lọ ayọ̀ ni. Ẹ kàn ń wò tó lómi lábá ni wọn ètí ìdálù o. Àsánsán pé bàbá rẹ̀ jọ́dẹ lọ́jẹ́ kẹ̀kẹ́ apá kan ó fẹ́ tóbi ju apá kan lọ ń bí ẹran jíjẹ ni o.
Ó ti jẹ̀gbín tìkára wọn ti rópin ọbẹ̀.
Kábíyèsí.
Jagun, ó ṣe mo dúpẹ́.
Kábíyèsí.
Ó ti gbìyànjú. Wò mí wò, tá a bá pé ohun tó dá wọn ni kó yọjú. Bí ohun tó dá bá wá yọjú, bí ò bá wọn ni ń kọ́ kí láti ṣe. Ìwọ ò rí nǹkan kan tó o ti ṣe fún mi ni. Ó lójú ọ̀rẹ́ tó lè ṣerú rẹ̀. Ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ méjì tó lódùmarè fi ta ọ lọ́rẹ. Méjèèjì ló kó wá fún mi pé bí n bá lè fẹ́ wọn kí n fẹ́ wọn. Ṣé o rò pé àwọn ọmọ rẹ ò rẹwà ni? Àbó rò pé wọn ò dá tó? Wọn rẹ ní bí wọn. Bí n bá tiẹ̀ wá fáya, ó yẹ kí n fi tìfẹ́ kí n fi gbà wọn ọmọ lọ́wọ́ rẹ ni. Ohun tí ò mú mi gbà wọn ọmọ rẹ. Kódà kó lọ mú wọn wá níbùsọ̀ kẹwàá. Wọn lè dá akún mọ́ wùn mí. Wọn ò tiẹ̀ lè wùn mí ni. Àfi Dùdùnkẹ́ nìkan òun ló lè wùn mí. Dùdùnkẹ́ ni kẹ́ ẹ bá mi ṣètò bẹ́ẹ̀ ṣe mú wá. Dùdùnkẹ́ ni kẹ́ ẹ ṣètò bí ó ṣe dá yaba. Dùdùnkẹ́ ló wùn mí. Òun ni tó dára tẹ́ ẹ lè mú wá tó lè yọjú tí mo lè fìfẹ́ gbà.
Ẹ ǹlẹ́ onílé o.
Kára lè kábíyèsí o.
Ẹ máa rọra.
Ṣé ò sí kábíyèsí?
Ìjà mo bá wà o. Kí ni mo ṣe fún yín? Mo gbọ́ pé yín lè wà nídìí ọ̀rọ̀ mi wípé kí àbúrò yín Dùdùkẹ́ kó wá fẹ́ kábíyèsí.
Ìyàwó kò rí bẹ́ẹ̀.
Báwo ni ò ṣe rí bẹ́ẹ̀? Ń gbọ́.
Ọkọ tí ń bẹ́lẹ̀ yìí ńgbà tẹ́yìn ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹni ìkìlọ̀ fún Dùdùkẹ́. Èmi ò jẹ́ Dùdùkẹ́, àbúrò mi ní jẹ́ Dùdùkẹ́, bẹ́ẹ̀ ẹ sì dá mọ̀. Kó sí nǹkan tó burú nu bẹ́ẹ̀ bá pàdé ẹ pé Dùdùkẹ́ o, má dọ̀dọ̀ ọkọ mi mọ́ o, ló bá tán. Káìsì mọ́ ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí o, Dùdùkẹ́ ò lẹ́bi o. Bẹ́ẹ̀ ni kábíyèsí ló ní ẹ̀yin ò tẹ́ ń lọ́rùn mọ́, àbọ̀ òun fẹ́ fẹ́ kejì ló ní àbúrò mi wò òun ló lóun ò fẹ́ Dùdùkẹ́.
Ó yẹ wí fún mi tó bá ti ń gbọ́ o. Mi ìfẹ́ mọ̀ bóyá ó wà nílé àbí òsì nílé. Nígbà ìjọ́kíjọ́ tí n bá fi ojú mi kàn ní ààfin àbí mo ń rìn lọ, ó pàdé mi, ilẹ̀ alánú àgbèmí.
Màámi, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù, má yọra yín lẹ́nu, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Ṣé bí ẹ mọ̀ pé ìran wọn kankan ò rán láàrì? Ìdí náà ni wọ́n fẹ́ wá gorí wa, àwọn náà wọ́n fẹ́ wá sáàfin, wọ́n fẹ́ máa ṣe bí aya ọba, wọ́n fẹ́ máa ṣe bí olórí. Mi ò kúkú bá yín lẹ́jọ́ rò. Nǹkan tí mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ kìlọ̀ fún Dùdùkẹ́ àbí kí ló pè níbi tó ti ń gbọ́. Kó dé yín lẹ́yìn kábíyèsí, kó dé yín lẹ́yìn bàbá mi. Tí n bá rí ń ta pẹ̀lú wọn, màá fẹ́ nù, màá nà, kò tiẹ̀ ní dára ẹ̀ mọ̀ wọ́n.
Èèyàn kan ò lè bá mi du ọkọ wí fún jọ́kíjọ́ tí n bá fojú kàn yóò fi ẹnu fẹ́ra bí àdẹ̀gbẹ̀.
Màá nà bí ẹ jẹ́ kìlọ̀ fún un.
Ẹ ṣeun o, ẹ kí kábíyèsí o.
Rádaràda.
Wọ́n dákun kó fàbúrò mi lẹ̀. Àmúlélẹ̀ jẹ́ tiẹ̀ wàá kò sí báyìí. À ń bẹ Dùdùkẹ́ tẹ́lẹ̀ pé kó gbà ní, ó sì ta kó lóhùn ò gbà. Ó ti wá gbọ́, ó ti gbà báyìí torí ń bà dé bẹ́ẹ̀ ni. Torí mo mọ̀ pé tí mo bá pàdé lọ́ọ̀ ni. Àmọ́ ẹ gbà pé tọ́ wèrè, á jọ jókòó láàfin.
Ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ káre, ẹ gbéra lẹ̀, ẹ gbéra. Ṣé ìwọ ni wọ́n ń pè lájàdí? Ìwọ ló ń bá mi ta kàngbọ̀n. Ìwọ ló ń bọ́ bá dùyàwó. Ta ni ọ̀nà? Ta lẹyẹ tó ṣu ọ́? Ta lẹni tó bí ọ?
Ìwọ ọmọ àlè, ọmọ ọ̀rànkìràn yìí. Bí ìwọ bá jẹ́ ọmọ gidi ọmọ ilẹ̀ yìí, ṣé ìwọ gbọ́dọ̀ bọ́ bá dùyàwó? Mo tiẹ̀ kọ́ fẹ́ mọ ibi tó o ti wá kó o tó wá balẹ̀ gìjà sílùú yìí.
Kábíyèsí, ń sọ máa le ọmọ Àjàní Adégoróyè ni mí.
Àjàní Adégoróyè wo?
Àjàní Adégoróyè tẹ́ ẹ ṣekú pa lọ́jọ́sí nígbà tẹ́ fẹ́ jẹ ọba.
Gbá padà lọ́jọ́ kábíyèsí, àrífín ńláńlá.
Kóró gbá lẹ́nu ẹ̀.
Àrífín ńláńlá.
Kóró gbá lẹ́nu bàbá rẹ̀. Kóró gbá lẹ́nu ìrandíran ìpínlápínkù bàbá tó bí ọlọ́mọ.
Kábíyèsí o, kábíyèsí o.
Àjàní Adégoróyè, ibo ló ti gbọ́tàn? Ta lẹni tó sọ fún ẹ pé mi mo ṣekú pa olóyè àbẹ́ ìwà gbà mí?
Ẹbí ẹ̀kọ́ àgbékòjò ni tó sọ̀rọ̀ bá tó fẹ́ sọ̀rọ̀ bá gbọ́n.
Ọmọ Àjàní Adégoróyè ní ọ nítòótọ́. Wọ́n ní bọ́mọdé bá kọyán àná, àgbà á fìtàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọmọ àlè ní bàbá rẹ̀ ńlẹ̀ yìí. Ìlérí aláǹgbá tí ìran bàbá rẹ̀ dẹ̀ ń lé fùrùpọ́pọ́ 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 ló ṣekú pa nílùú fipá. Kì í ṣèmi mo fọwọ́ ara mi pa bàbá rẹ̀ Àjàní Adégoróyè. Ó sì dá mi lójú bó bá ṣọ́ra ibi tí wọn náà bá lọ nù. Ẹyẹ ẹ̀ṣọ́ ó tiẹ̀ dá báyìí. Ó yá, ẹ lọ́ọ́ tì mọ́nu túbú náà. Ẹ lọ́ọ́ tì mọ́nu túbú. Tó mọ ọ̀rọ̀ ọ̀ṣẹ́ tí wọ́n fi bí.
Àgékòjò ni kábíyèsí tó fẹ́ máa sọ bí agbọ́n ẹwà kan ṣe sí.
Àgékù ejò tó fẹ́ ṣòro bí agbọ́n.
Fẹ́ máa sọ bí agbọ́n ẹwà kan ṣe sí.
Èmi náà mọ̀ pé ọká bímọ lè ó bóró. Mo mọ̀ pé ológìnní bí tiẹ̀ ó bẹ́ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣe bó yé mi pọ̀ ọmọtẹ́kùn bá bí ẹkùn níjọ. Àmọ́ ojú wa ní òṣè balùwẹ̀ tó sọ pé òun ò dòdò. Ó dáa, ó dáa, kò burú.
Ẹwà kan ṣe sí o.
Inú ni kíní ẹyẹ ń gbé.
Kábíyèsí.
Yóò bọ̀ pìtàn fún mi.
Kábíyèsí, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, mo mà lọ́rọ̀ bá yín sọ. Kábíyèsí, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ nífẹ̀ẹ́ ìyá mi àtèmi. Kí ló dé tẹ́ fi wọ́n jẹ́ kí ìyá mi máa sunkún? Ẹ ń gbomijé lójú ìyá mi.
Omijé bíi tìbò. Kí ló pé mo ṣe fún un?
Kábíyèsí, ọ̀rọ̀ Dùdùkẹ́ náà ni. Kábíyèsí, kí ló wà lára Dùdùkẹ́ gangan tí ò sí lára ìyá mi? Kábíyèsí, ẹ dẹ̀ ṣèlérí fún ìyá mi wípé àwọn nìkan náà lè máa fẹ́. Kábíyèsí, kí ló dé? Ṣé ààtò fún yín ni? Ṣé ìyá mi ṣẹ̀yìn ni? Ẹ̀yin kábíyèsí, Dùdùkẹ́ òun náà, èmi àti ẹgbẹ́ ni wá. Kábíyèsí, ẹ jọ̀ọ́.
Ọmọ ọba, ó wò ìwọ mọ̀ ronú bá wọn ò lè gbomijé lójú ìyá rẹ̀. Olórí gidi lọ́ọ̀dẹ̀ ọkọ nìyá tó bí ọ. Láti gbà tèmi rẹ̀ ti wà, ìmọ̀ múnú mi dùn ni. Kí ló wá dé tèmi ò mọ̀ bá nínú jẹ́? Àmọ́ wọ́n ṣe máa ń sọ pé àpọ́nlé ò sí fún ọba tí ò lólórí. Bẹ́ẹ̀ làpọ́nlé ò sí fún ọba tí ò lárẹ̀mọ́. Wọ́n sì pé àìlárẹ̀mọ́ ò yàgbà. Wò mí wò, kò sí ohun tó yẹ ọdẹ bíi kó pẹran wálé. Kò sí ohun tó yẹ ọba lórí ìtẹ́ bíi kó lárẹ̀mọ́. Òun ló fa gbogbo sábàbí. Bí ìbá ṣe tọrọ àrẹ̀mọ, kí mo fẹ́ fi ìyàwó mi ṣe nígbà tí ìyá rẹ̀ ti ń tẹ́ mi lọ́rùn. Lóòótọ́ mo ṣèlérí fún ìyá rẹ̀ nígbà tí n ò fẹ́ wípé ojú kan làdá ní. Àmọ́ ò rí adániwáyé tó ti dá wa tán. Àyànmọ́ ti ṣàgbà. Bá a ti wáyé páàrí náà là á rí. Òun ló fa sábàbí tí mo fi fẹ́ Dùdùkẹ́. Kó sì mọ̀ wò ó. Rí pé Dùdùkẹ́ gan pàápàá ò lápọn. Èèyàn jẹ́jẹ́ ni. Wò mí wò ọmọọba. Gbogbo ohun tó o béèrè ni wọn ó ṣe fún ọ. Nítorí pé nǹkan kan wà tí ò ní ṣẹlẹ̀ mọ́. Omi ò ní ṣàn kó tó bojú wẹ̀yìn. Mo ti fẹ́ Dùdùkẹ́ náà. Kí ló tó kù tá a ṣe sí? N ò tún lè ní ó padà mọ́ ọ lọlé wọn. Ìwọ ni kó wá bá mi bẹ̀yà rẹ̀. Ní kó fira rẹ̀ lọ́kàn balẹ̀. Kódà níbi tí ìwọ àtìyá rẹ̀ ṣe dé, kẹ́ ẹ pé ẹ fẹ́ jẹ òṣùpá ojú ọ̀run.
Báyìí bá ń bẹ fún mi, mò ń wà fún yín.
Kábíyèsí, ẹ ti sọ̀rọ̀.
O ṣeun, o ṣeun ọmọ mi, o ṣeun, o ṣeun. Dùdùkẹ́, ayaba, pẹ̀lẹ́, ọmọ ọdún tó ń gún, ọmọ rò tó ń rò, kí ló ń pa ọ́ lẹ́kún?
Kábíyèsí, Fadékẹ́mi ò nífẹ̀ẹ́ mi. Fadékẹ́mi àtolórí wọn ò nífẹ̀ẹ́ mi rárá. Ohun tó ń fojú mi rí láàfin yìí, inú mi ò dùn sí. Ara ohun tí mo dẹ̀ wí lélẹ̀ nígbà tí mo ní òun lè fẹ́ yín. Nítorí pé òun fẹ́ yọ ayé dalédalé rú láàfin kábíyèsí.
Wò ó, ìwọ fọkàn balẹ̀, kò sí ohun tí wọ́n ṣe fún ọ, nítorí a ti tò débò lóòṣà lọ́wọ́. Bàbá ńlá pẹ̀kú bàbá ẹni tí ó bọ̀ òsì. Mo ti sọ fún lórí kó dúró láàyè tiẹ̀, ìwọ náà ó sì wà láàyè tiẹ̀. Gbàmígbàmí náà gbà, ẹnìkan ìgbà kí ni mo ṣe. Mo ti fi ọ̀nà ṣe kọ́ba wá pé kó o padà lọ́lé bàbá rẹ ní àbíbò. Fira rẹ lọ́kàn balẹ̀ o. Ọmọdé ò ní rí ìyá àti bàbá tó bí kókó òun ò rọ́lọ́hun. Bó o bá ti ń rí mi, kò jẹ́ kọ́kàn rẹ máa balẹ̀.
Kábíyèsí.
Wọ́n ti
Àjàdí.
Ẹjọ́ ẹjọ́.
Àjàdí. Nígbà tí mo rí i pé ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lòún jẹ, tí kábíyèsí sì sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fún wọn mu, bẹ́ẹ̀ sì ni wọn ò gbọ́dọ̀ fún wọn jẹ. Mo wá pinnu lọ́kàn ara mi pé ó yẹ ń ṣe ọ́ lóore. Mo ṣe dàbí ọgbọ́n pé kí n gbé yìí wá fún ọ kó jẹ, kó o lè lókun díẹ̀ lára.
O ṣé o. Bóò ló ti wọlé? Àwọn ẹ̀ṣọ́ ń bẹ lẹ́nu ìloro.
Ìwọ gbàgbé mi, ta lè sọ wájú wà wá.
O ṣé o. Ebi ti ń pa mí tipẹ́, wọn ò fún mi lóúnjẹ jẹ. Ta ni mò ń wò yìí? Olúrẹ́tẹ̀, ìwọ ló gbé ọ̀gẹ̀dẹ̀ wá fún mi. Dùdùkẹ́ ni mo pè é.
Pẹ̀lú gbogbo ẹni tí mo ti ṣe ọ́, ó sì rántí pé nìkan bẹ tí ń jẹ́ dùdùkẹ́ àbí? Ó dà kò burú. Dùdùkẹ́ ọ̀hún níbikíbi tó bá wà báyìí yóò wá yọ nínú ọ̀fìn tó jíra rẹ̀ sí. Mo lọ.
Kábíyèsí olúwa mi, nígbà mo ti ró níṣẹ́ yín, mo mọ̀ kó nídìí. Ó rẹ́yìn àgbàlagbà lẹ sọ pé bí ò bá sì jíṣẹ́ kì í dédé ṣẹ́. Bíjà pẹ̀rẹ́ bá wọlé tòkété, mo mọ̀ kó ní bó ṣe jẹ́.
bá wa béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ o, kí ni tó fẹ́ rí fífọ́? Òtútù kì í mẹ́ja lálẹ́ odò, orí ò gbọdọ̀ fọlọ́ ata. Béèrè lọ́wọ́ àwọn onílẹ̀.
Olúwa mi, ara òní ni yín. Ara òní ni yín olúwa mi. Ọ̀tún ó fare, òsì ó bìbí dànù. Bọ́rọ̀ bá rí báyìí, ọwọ́ àwọn onílẹ̀ láti béèrè. Á béèrè ọ̀nà àbáyọ. Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, ìbà àwọn tó kọ́kọ́ dún kí n tó dún o, ìbà àwọn tó kọ́kọ́ tẹ̀ kí n tó tẹ̀. Olúkúngún lorúkọ tó ń pè wá wọ́, asákẹ́kẹ́ gbẹ̀gẹ́ kò dáṣọ òkùnkùn bóra lórúkọ tó ń pè yín ìyá mi àgbàlagbà. Ẹ̀yin lẹ sọ pé lẹ́sẹ̀ kan ní ẹjú gbogbo ẹlẹ́sẹ̀ méjì lọ. Báyìí kí dúdú ó lọ kí mọ́lẹ̀ òde.
Ìyá wa, kábíyèsí ní ká gbádùn fún yín. Kábíyèsí ń retí yín láàfin. A ó máa retí yín.
Ẹ̀gbọ́n mi o. Àwọn oníṣẹ́ ọba kọ́ mọ̀ owó yìí.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀gbọ́n mi.
Kí ló ṣe fún wọn? Kí ló dà wá tí wọn pọ̀?
Pẹpẹsẹ ọba ní káwọn gbé adé fún mi.
Mo Mi sọ̀rọ̀ ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ẹ́ kábíyèsí ní kan gbé adé ìkẹ́ wá sínú ilé mi, ó sì tẹ́wọ́ gbà á. Ọlọ́run ò mà ṣe, mo mà dúpẹ́ tó o porí mi lórí ìyá o, mo dúpẹ́ o.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ adé yìí?
Ṣé o mọ̀ pé ibi tí adé ìkẹ́ bá wà, wọ́n ti sọ rí rẹ́ńbẹ̀ ni? Nítorí tèmọ́ tó o fi tẹ́wọ́ gbà, wọ́n ti dá yọ ọba nù.
Ayọ̀ ọba kẹ̀, n lè fẹ́ kábíyèsí o, n lè fẹ́ wọn rárá. Ibo lè fẹ́ kí n fàyàdí sí? N lè fẹ́ wọn o.
Ta ni jẹ́ bẹ́ẹ̀? Ajá ní jẹ́ bí àbẹ̀ràn. Wo má jẹ́ láìfi rẹ o, má tẹ̀ jẹ́ kí n gbọ́ kó tún dákọ̀ Àjàdí nínú ilé ìmọ̀. Ṣé wọ́n yọrí ìyàlá yé ẹ ni? Bí kádà rẹ bá tiẹ̀ wá yín ìyàlá tọ̀run wá tó délé ayé tó lọ mọ òyì padà, ṣé kò yẹ kó o tẹ́wọ́ gbà á? Ẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́, Àjàdí bí bò.
Ẹ̀gbọ́n mi, ẹ wà lọ tì mí sílé kábíyèsí ni, ṣé wàá ṣe lórí kejì láàfin? Ní ilé fẹ́ wọn, yìí tí ẹ lè fẹ́ wọn rárá rárá, yìí lè fẹ́ wọn.
Olówó mi ò rí mi, mo mà dúpẹ́ o. Ọkọ mi Adé Ìkẹ́ nínú ilé wa, jákèjì òbí òṣèlú lórí.
Ẹ̀gbọ́n mi, àní ilé fẹ́ kábíyèsí, ṣé dandan ni? Ilé fẹ́ wọn, Àjàdí ni, Àjàdí ní ó sì fẹ́, ilé fẹ́ wọn.
Àsọníyà báyìí ni o, Àjàdí lọ fẹ́ kú tí ò tí mò ń tọ́jẹ sùn lánàá, tí ò tí mò ń tí ó jẹ ilé yìí, Àjàdí náà ló sì ń pariwo. Wo má jẹ́ kémi àti ọjà ọ̀rá fi mọ́ báyìí, má sọ̀rọ̀ wà lórí ìjà ìran mẹ́ta ò gbọ́dọ̀ tó sí, gbọ́dọ̀ tó sí kí wọn náà ò tún jẹ ọkọ. Bó lọ ṣe ń ṣe báyìí?
Àní ò lè fẹ́ wọn.
Kábíyèsí, olórí kábíyèsí, kábíyèsí, Ẹ má bínú, n ò déédéé pẹ́, ire tí mo pàdé lójú ọ̀nà ló jẹ́ pẹ́.
Jagun, ò pẹ́ díẹ̀. Olórí ló pé òun lọ́rọ̀ tí ń bẹ láàrin èmi òun, pé òun lọ́rọ̀ tóun ó bá mi sọ, àfi tí Jagun bá dé kó wà pé kó ṣojú Jagun. Mo lọ́rọ̀ ọkọ láya ni ó níyẹn, ó náà fi kí Jagun ó gbọ́ o. Òun mo fi aránṣẹ́ sí ọ pé tó ó dá Jagun mọ́ bọ́ o.
Ìyá wa sí èsì pé mo ṣe.
Rárá o bàbá, ẹ ṣé tí mo kò ní tẹ wá.
Ẹ jókòó lórí.
Kábíyèsí o. Mò ń gbọ́ fìrìfìrì ni ní àárín ìlú wípé kábíyèsí fẹ́ fẹ́ ìyàwó lé mi. Ọ̀rọ̀ yìí sì yà mí lẹ́nu gidi gan, nítorí pé kábíyèsí fúnra wọn ló ti ṣèlérí fún mi wípé àwọn ojú kan mi làdá ní, àwọn ò ní ní ẹlòmíì lẹ́yìn mi. Ó sì wá bà mí nínú jẹ́ gan, òun ló jẹ́ kí n fi ránṣẹ́ pè yín o bàbá. Mo dẹ̀ rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ara rẹ̀, ewu ni. Ó tó ṣe bí òwe o bàbá.
Ìyá wa, ṣe rí èyí tẹ́ ẹ gbígbẹ̀yìn ni wọ́n kọ́kọ́ ti mú ọ̀rọ̀ mi wá pé ewu ń bẹ lóko lóńgẹ́. Nílé ọba ní àyè kò séwu lóko àfi gírí apárò. Irúnmọlẹ̀ tí ń gbénú ààfin, òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Látijọ́ aláyé ti dáyé nínú tàn ṣẹ̀dálẹ̀ ìlú yìí lọ́ba tí máa fẹ́ bẹ́ẹ̀ tuntun tí a fi dọ́là. Torí ààrẹ mọ́ ni bọ́ba bá kọ̀ tí èlà rẹ̀ mọ́, ọba lẹ́tọ̀ọ́ àti fẹ́ bẹ́ẹ̀ tuntun kó bí ààrẹ mọ́ ọba fún un. Àtọ́bẹ àtọkẹ ọmọ nílé ọlá àmárẹ̀mọ ó ṣe kókó. Ìdínú tọba rẹ̀ bí ẹ fẹ́ bẹ́ẹ̀ lé ọ. Bọ́ba sì dé, ìyá lọ jẹ́ fún o. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nù. Àbí sókù.
Bí ikú bàbá, nǹkan tèmi kàn ń sọ ni wípé ṣe bẹ́lẹ́dùwà ló ṣe ọmọ àkọ́kọ́ fún wa, èyí tí ń ṣe obìnrin. Elédùmarè á ṣe àrẹ̀mọ fún mi.
Olórí.
Ọjọ́ ní ti tẹnu bọ́kù yìí.
Já mi lórí rẹ̀ ó jàre Jagun. Àgbọ̀rọ̀ torí àwíjàre ká pé kí tọ́ wa gbẹ̀mọ́ wa lẹ́nu. Wò mí olórí. Wọ́n ní pàjẹ́ mọ́ mo bá lẹ́rù. Kò síbi tá a gbé pàgbà tá a ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Ṣé orí n tó pé òun gbọ́ fìrìnfìrìn níta kì í ṣe fìrìnfìrìn bó ti rí gẹ́lẹ́ nù. Torí pé aláìpọ̀ ọmọ lẹ́rù kó mọ́ lè rọ. Kì í sì ṣe pé mo wá fẹ́ dìídì fẹ́bìnrin yìí o. Kì í ṣe pé o ṣẹ̀ mí. Torí àrẹ̀mọ ní gẹ́gẹ́ bí ohun tí Jagun wí. Wò mí Jagun. Òkú làákàyè. Ọpọlọ rẹ ò ní yòrò. Olódùmarè ó mọ wà pẹ̀lú ẹ. Àwọn alálẹ̀ wọn ò ní kẹ́yìn sí ọ. Wò olórí.
Kábíyèsí.
Wọ́n ní pàjẹ́ mọ́ mo bá lẹ́rù. Ìhàlẹ̀ ní fún wa o níbi tá a dé yìí. Torí ikú ò sí ohun tá a fi pàgbà tá a ní bá kó lórí ẹ̀mí. Wò mí wò, ìwọ ló yẹ kó o mọ̀ dúpẹ́ torí pé ìwọ ló lórí àgbà. Wọ́n sì pé àràbà ní bàbá ẹni abárábà ń bàbá kí ni ń bọ̀ lẹ́rù.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí, kábíyèsí.
Bá a bá fẹ́ bì í lé ọ, Ẹ ṣe bí kò lè mọ ọ̀ràn án lọ́wọ́ mọ ọbọ̀ mú bá má wò ni. Àfọ tó ti gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tó pé orí ọmọ ní pọmọ wáyé. Ọkú wa lè délé kó wá jẹ́ òun lọ́wọ́ padà kọ́kọ́ bá rẹ̀ mọ́.
Ọ̀tán. Àwọn ìlú kò tiẹ̀ lè mọ̀ pé à ń gbìyànjú bó ṣe jẹ́ nù.
Olórí ẹ wá ní.
Sún mọ́ bàbá. Èmi ti ẹ̀rọ mi tó tóbi tó.
Kábíyèsí.
Àwò bó bá ti rí ni kó o wí, alákìíbọ ọmọ lẹ́rù kó mọ̀ lè rọ̀.
Kábíyèsí. Ìtì ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ.
Dùdùkẹ́, mo ní kí ló dé tó kàn fi dákẹ́ tó sọ nǹkan kan? Ọ̀rọ̀ yìí tóbi tóbi káfọ̀bẹ bù, kí ni nǹkan náà jẹ́ ń gbọ́?
Ṣòrí baálé mi, Àjàdí, mo níròyìn ayọ̀ fún ẹ o, àmọ́ mi ò mọ bí inú rẹ ó ṣe dùn sí o, mi ò mọ ohun tí mo bá lẹ́nu rẹ.
Kí ni ìròyìn ayọ̀ náà?
Mo ti fẹ́ra kù fún ẹ.
Ẹ́ Dùdùkẹ́, ò fẹ́ ra kù fún mi. Bóò ló ti ṣe? Ìgbà wo? Àsìkò wo? Ó fẹ́ ra kù fún mi, Dùdùkẹ́. Ó dáa náà, ọ̀rọ̀ rẹ ti wá yé mi. A jẹ́ wípé èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní.
Lórí èmi la ò ní yọ̀.
Ṣé lóòótọ́ ló sọ, Dùdùkẹ́? Sípò o ti fẹ́ ra kù báyìí?
Bẹ́ẹ̀ ni.
Inú mi wá dùn wàyí o, á jẹ́ pé ojú wa ti àwọn ọ̀tá, ọkàn mi wá balẹ̀ pẹ̀sẹ̀. Dùdùkẹ́, ní tí ìbá wá wù mí ni wípé ńgbà tó bá bí ọmọ ẹ̀ kó wọ́n kó o bí níbejì, kó wá jẹ́ ọmọkùnrin làǹtìlanti. Wò ó, ń sọ kan ní Àjàká, ń sì tún sọ ìkejì ní Àjàní. Ọmọ orúkọ bàbá mi nu, yóò máa rántí bàbá mi tí ń bẹ lọ́run. Ẹ yo, inú mi ó dùn. Ah, Dùdùkẹ́, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi ni. Wo, n fẹ́ wàhálà fún ọ o, rárá rárá rárá, tí ẹ ní n fẹ́ kó ṣe wàhálà kankan, kó rọra máa ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́, kó sì rọra bá máa tọ́jú rẹ̀. Ọgbọ́n báwọn. Ah, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ Dùdùkẹ́, inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
O ṣé ọkọ mi, o ṣé ọkọ mi, baálé mi, o ṣé o.
Ah, nǹkan ayọ̀ ní lóòótọ́, nǹkan ayọ̀ ní, nǹkan ayọ̀ ní lóòótọ́.
Ṣé o, àjọpẹ́ fúnra wa o.
Ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ káàárẹ̀, ẹ gbéra lẹ̀, ẹ gbéra.
Kábíyèsí o.
Ṣé ìwọ ni wọ́n ń pè lájàdí? Ìwọ ló ń bá mi ta kàngbọ̀n, ìwọ ló ń bọ́ bá dùyàwó.
Ẹ̀bí ńlá là.
Ta ni ọ̀nà? Ta lẹyẹ tó ṣu ọ́? Ta lẹni tó bí ọ? Ìwọ ọmọ àlè, ọmọ ọ̀rànkìràn yìí. Bí ìwọ bá jẹ́ ọmọ gidi ọmọ ilẹ̀ yìí, ṣé ìwọ gbọ́dọ̀ bọ́ bá dùyàwó? Mo tiẹ̀ kọ́ fẹ́ mọ ibi tó o ti wá kó o tó wá balẹ̀ gíga sílùú yìí.
Kábíyèsí, ń sọ máa le, ọmọ Àjàní Adégoróyè ni mí.
Àjàní Adégoróyè wo?
Àjàní Adégoróyè tẹ́ ẹ ṣekú pa lọ́jọ́sí nígbà tẹ́ fẹ́ jẹ ọba.
Gbá padà. Níwájú kábíyèsí, àrífín ńlá ńlá.
Kóró gbá lẹ́nu ẹ̀, kóró gbá lẹ́nu bàbá rẹ̀, kóró gbá lẹ́nu ìrandíran ìpínlápínkù bàbá tó bí ọlọ́mọ.
Àrífín ńlá ńlá. Kábíyèsí o, kábíyèsí o.
Àjàní Adégoróyè, ibo ló ti gbọ́tàn? Ta lẹni tó sọ fún ẹ pé mi mo ṣekú pa olóyè àbẹ́ ìwà gbà mí?
Ibi ẹ̀kọ́ àgbékòjò ni tó sọ̀rọ̀ bá fẹ́ sọ̀rọ̀ bá gbọ́n.
Ọmọ Àjàní Adégoróyè ní ọ nítòótọ́. Wọ́n ní bọ́mọdé bá kọyán àná, àgbà á fi tàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọmọ àlè ní bàbá rẹ̀ ńlẹ̀ yìí. Ìlérí aláǹgbá tí ràn bàbá rẹ̀ dẹ̀ ń lé fùrùpọ́pọ́ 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 ló ṣekú pa nílùú fipá. Kì í ṣèmi mo fọwọ́ ara mi pa bàbá rẹ̀ Àjàní Adégoróyè.
Ìyá.
Ó sì dá mi lójú bó bá ṣọ́ra ibi tí wọn náà bá lọ nù. Ẹyẹ ẹ̀ṣọ́ ó tiẹ̀ dá báyìí. Ó yá, ẹ lọ́ọ́ tì mọ́nu túbú náà, ẹ lọ́ọ́ tì mọ́nu túbú. Tó mọ ọ̀rọ̀ ọṣẹ tí mo fi bí.
Àgékòjò ni kábíyèsí tó bá máa sọ bí agbọ́n ẹwà kan ṣe sí.
Àgékù ejò tó fẹ́ ṣòro bí agbọ́n.
Tó bá sọ bí agbọ́n ẹwà kan ṣe sí.
Èmi náà mọ̀ pé ọká bímọ lè ó bóró. Mo mọ̀ pé ológìn níbi tiẹ̀ ó bẹ́ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣe bó yé mi pọ̀ ọmọtẹ́kùn bá bí ẹkùn níjọ. Àmọ́ ojú wa ní òṣè balùwẹ̀ tó sọ pé òun ò dòdò.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ó dáa, kò burú.
Ẹwà kan ṣe sí o.
Inú ni kíní ẹyẹ ń gbé.
Ẹwà kan ṣe sí kábíyèsí.
Yóò bọ̀ pìtàn fún mi.
Olúwa mi o, ẹ ti tàsé àgẹ̀rẹ̀, ẹ ti jẹ́ ẹ̀kọ́ èèwọ̀ kábíyèsí, ẹ ti ṣe ohun tó lòdì sí ìṣẹ̀dálẹ̀ ìlú wa yìí. Òun ló ń fa gbogbo àjálù yìí. Ní tí mo rí bẹ́ẹ̀ ni pé ẹ ti sàbálẹ̀ obìnrin tí kì í ṣe tiyín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni olúwa mi tí mo rí nù.
Èmi láyé òdòdì nínú gbogbo ọba nílẹ̀ yìí, mo jẹ́rìí ara mi lẹ́yìn olórí àgbà àti Dùdùkẹ́ tó ṣolórí kékeré. Rárá o, ìbọn mo ti wá ta sí àgẹ̀rẹ̀ yàtọ̀ sáwọn aya mi tí ń bẹ nílé.
Olúwa mi o, báwọn ò ní lẹ ṣe fi wọ̀n mí nínú báyìí. Ìyẹn ní pé dùdú kẹ́hìn gan-an ní bẹ́ẹ̀ òun gangan lẹ fi tàṣà àgẹ̀rẹ̀ olúwa mi. Bẹ́ẹ̀ ni kábíyèsí, bó ṣe rí nù olúwa mi.
Olórí Dùdùkẹ́.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Lọ́nà wo? Aya mi ni, aya bá ní.
Ìyẹn ní pé olórí Dùdùkẹ́ kó tó wà fi yín wá, ó ti fẹ́ra kù.
Yéè, olórí Dùdùkẹ́ ó ti lóyún kó tó dáyàbá.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Yéè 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 yéè. Èmi ọmọ iṣẹ́ bí n bá mọ̀ pé Dùdùkẹ́ ti lóyún kó tó wà fún, ṣé bí wọn ó taari rẹ̀ sọ́dọ̀ ẹni tó fún lóyún ni? Àbí? Ó dáa, ibi ọ̀rọ̀ dé dúró yìí, kí wàá lóhun ẹbọ, kí ni ohun tá a ṣe tìlú ò fi tùbà tí ò fi túṣẹ nígbà ọ̀rọ̀ tí wàá rí báyìí?
Tó bá wá rí bẹ́ẹ̀, á bèè lọ́wọ́ àwọn onílẹ̀ náà ni wọ́n tọ́ wa sọ́nà. Ó yá, ilẹ̀kùn sí kó ní kéré oyọ̀ kéré, ilẹ̀kùn sí kó ní kéré oyọ̀ kéré. Ọ̀dà kábíyèsí olúwa mi, ọ̀nà àbáyọ ń bẹ. Àmọ́ ọ̀nà àbáyọ tí ń bẹ, wọ́n lọ ṣe ẹbọ ńlá, ẹbọ ńlá tí ń kagún láyà. Tí ń bá wá parí gbogbo ètùtù ọ̀hún olúwa mi, wọ́n fà wọ́ wá báyìí.
Ó ti dára. Ṣé tutù ni?
Bẹ́ẹ̀ yóò ṣe Bẹ́ẹ̀ ni kábíyèsí olúwa mi, bẹ́ẹ̀ ni olúwa mi.
Ètùtù ló gbà àti dúpẹ́. Ó yá mọ́ lọ, kó o ránṣẹ́ sí mi gbogbo ohun tó bá gbà.
Olúwa mi,
Ṣé o mọ̀ pé ewúrẹ́ ń bẹ lágbàlá, àgbò ń bẹ ń bẹ, màálù tẹ́yìn rẹ̀ gbagbá ń bẹ lágbàlá? Gbogbo ohun ẹbọ àti ètùtù òun ni kó jẹ́ ń tètè gbọ́ àwo ká tètè ṣe ẹ nítorí kí àlàáfíà gbọ́dọ̀ gbálé rẹ̀ padà lọ́wọ́ àìsàn, kí bí ó lọ, kí dúdú náà ó lọ, kí mọ́lẹ̀ ò dé o.
olúwa mi, ó dáa. Ara ò ní ní kábíyèsí, ara ò ní ní.
Àṣẹ mọ̀pẹ́ awo o, mọ̀pẹ́ o.
Ìràpadà ló la fẹ́ o.
Ìràpadà ọba Dérelé.
Ìràpadà ló la fẹ́ o.
Ìràpadà ọba Dérelé.
Ìràpadà ló la fẹ́ o.
Kíkú lọ.
Kárùn lọ. Ìràpadà ló la fẹ́ o.
Ìràpadà ọba Dérelé.
Ìràpadà ló la fẹ́ o.
Kíkú lọ.
Kárùn lọ.
Ọ̀tọ̀ yín bí adéhùn. Mo lẹ tí bọ̀ tẹ̀sí lókùn lọ́rùn. Tàánà yín iṣẹ́ ẹdẹ tòrútòrú táyìn ò lè kọ́ fún. Àìmọ̀ṣẹ́ kọ̀ ọmọrogùn ló mú tó fi ń torí bomi gbóná. Lónìí, àìmọ̀ṣẹ́ kọ̀ yín ti mú yín torí bomi gbóná. Ó yá. Ẹsẹ̀ tí ẹ̀ fúyẹ́ tó yìí. Kábíyèsí ọba yóò ro yín ju báwọn lọ ni. Bọ́ọ̀ lè dìde ń bẹ̀ wọ́n. Ìpè kílẹ̀ kò lànà gbogbo ọ mi. Sọ́tàn Àjàdí. Mo ní sọ́tàn àbí òtún. Báwo pariwo dùdùkẹ́ dùdùkẹ́? Dùdùkẹ́ tó jẹ́ pé èèpẹ̀ ẹlẹ̀ lásán lásán ni. Ṣébí èmi ń japọ̀rọ̀ náà. Agbára kí ló ní? Oore ìwọ ló lè ṣe fún ọ bó ṣe wà wọn. Àǹfààní wo ló lè lù lára rẹ̀? Èmi Olúretí, ẹ búra fún gbẹ́nu gífọlá, ẹ búra tí inú afẹ́fẹ́ ń ṣe tí ń lọ gìṣì. Àmì ní ìṣọjọ́ ìjà mi torí mo wá rú ọ lágbára ni. Wò ó, ire ṣókí tó rí un kékeré labẹ́rẹ́ kéré o, ìjà tí ń bẹ lára rẹ̀ ṣe kékeré. Látòní lọ, gbogbo ohun tó bá ti dè ó di dídè, èyí tó o bá tú ó di tútú. Tá a bá rí ibi tó ti ń polú rẹ̀ láì dá, yóò mọ̀ padà lóyún gbà.
Olórédé abálájọ náà ọ̀rẹ́ fún mi. Ìwọ ló wọ́n di rẹ̀. Ó ti gbàgbé ni, kò síbi tó jò ní òkà. Ojú mi kálé, ojú mi kako,
Olúrẹ̀dẹ̀, ó yá gbà. Olúrẹ̀dẹ̀, Olúrẹ̀dẹ̀ dìde, Olúrẹ̀dẹ̀, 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 Olúrẹ̀dẹ̀. Dúdúkẹ́, gbéra lẹ̀. Dúdúkẹ́, ṣọ́ ọ ṣetán sọ̀fẹ́ mi?
Bẹ́ẹ̀ ni mo ṣetán tún fẹ́.
Ọ̀ṣetán, ńgbà ó ti ṣetán o, àbùṣe ti bùṣe. Òní lọ, dúró bẹ́ẹ̀. Wọ́n ní tí n bá lu ọ̀kìnì dúdú, gbogbo tí n bá fẹ́ náà ni ó ṣẹlẹ̀. Ìwọ sọ Olúrẹ̀dẹ̀ dígí, Olúrẹ̀dẹ̀ dìde, ìwọ náà gbà.
Ìnáwó lẹ̀, ìnáwó lẹ̀.
Olúrẹ̀dẹ̀, Olúrẹ̀dẹ̀ dìde.
Ọ̀run dọ̀pà ìlú òfararọ àtúrà, kí ni nǹkan àbáyọ, kí ni nǹkan ètùtù tá a lè ṣe?
Olóyè, ẹ dákun, ìgbà wo lọ sóòní já?
Àtúrà ṣàwọ
Ìgbà wo gangan lọ́rùn òní dọ̀pá? Ìgbà wo ni kò rí òní kélé tí gbogbo aráàlú? Nígbà mo sọ fún yín pọ́nà àbáyọ méjì ní bẹ. Ọ̀nà àkọ́kọ́, bóyá kọ́ba ó ṣígbá wò képo lè ké bí eku, kẹ́yẹ ó lè ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó lè fọhùn bí ọmọ èèyàn. Ẹ ẹ̀ má gbégbèsè kankan. Ọ̀nà àbáyọ kejì ni pé bọ́bọ̀ ọ̀bá lè ṣígbá wò, ọmọbìnrin tóun àtọ́bájọ ṣàṣemáṣe yìí kó dóhun ètùtù nídìí òòṣà, ẹ má gbégbèsè kankan. Ẹ wá ní kí kọ́sán má jà, kọ́rán má dọ̀pá, ṣe rí báyìí.
àtúrà ewé èké, kí ni ọ̀nà àbáyọ? Kábíyèsí ti wàjà, a lè máa wòye báyìí, kí ló tún máa wí? Kí ni nǹkan tá a fẹ́ ṣe gan tó máa jẹ́ àbáyọ?
Olóyè, ọ̀nà àbáyọ ń bẹ, àmọ́ ẹ gbégbèsè akin gidi ni o. Ẹ sọ fún àwọn olóyè tó kù, ìdílé kìdílé tá a bá ti rí ẹni tó ní òkìní dúdú, òun yóò bọ́ sórí àpèrè ọba àlú. Bẹ́ẹ̀ ni, ṣé kó fi kéde owó? Bẹ́ẹ̀ ni. Àbí ńgbà ọba ò lárẹ̀ mọ́, sọ́ba lárẹ̀ mọ́ ni, ọba ò lárẹ̀ mọ́, òkìní dúdú lọ́nà àbáyọ.
Kéré o, kéré o, ọlọ́lẹ̀ ní ìlú lọ́rọ́ mi sí yín o.
Pé kí ni?
Ìdílé kìdílé, ẹbí kẹbí, àbí ẹnikẹ́ni tó bá ti ní òkìní dúdú lọ́wọ́, òun ní ìjọba ilẹ̀ wa yìí. Kí ìlú bá lè tùbà, kí ìlú bá lè tiṣẹ́. Mo wí rẹ bí mo wí rẹ.
Ó wíire,
Tẹ̀tẹ̀ ní mo wí rẹ náà, ó tó ti ń nìyẹn.
èwo ló tún jẹ́ akíní dídín?
Bẹ́ẹ̀ kò bí mi, kò tẹ̀lé mi.
Orí adé ó gbè yín, ìrùkẹ̀rẹ̀ ó gbè yín, àwọn alálẹ̀ ilẹ̀ yóò gbè yín. Inú mi dùn, àwọn olóyè yòókù ńkọ́?
Kábíyèsí, níbi tẹ́ran wọn náà lọ ń lọ.
Tó, inú mi dùn, ènìyàn lásọ mi, bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. A ṣèwúyè, àmọ́ ká tó wá ṣe ìwúyè, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tí a mú ṣe. Ìyálóde, ẹ bá ń sọ fún ìyálájé, ẹ sì bá ń sọ fún ìyálọ́jà kí gbogbo wọn kán gbáradì. Ọ̀tún, ẹ sọ fún àwọn olóyè yòókù náà kán gbáradì.
Kábíyèsí o.
Abẹ́ẹ̀rí nǹkan, inú mi dùn lónìí gan gidi ni.
Ó yẹ yín kábíyèsí o.
Ọ̀kàrẹ̀ olórí mi, ǹlẹ́ ǹlẹ́, orí adé ó gbé ọ. Bó tilẹ̀ jẹ́ wípé Èdùmàrè ti kọ́ wípé èmi àti ẹ̀ á tó padà di ọkọ àtìyàwó, bó tilẹ̀ jẹ́ pé rúdurùdu òun ó pọ̀ gan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ó káre, ó bá kọ, ó bá bo.
Àṣẹ kábíyèsí. Àṣẹ.
Àṣé òtítọ́ ni màá ń lékè. Bí ènìyàn bá dúró lórí òtítọ́, onítọ̀hún yóò máa jáwé olúborí ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bàbá mi Àjàní Adégoróyè ló yẹ kó jọba, kì í ṣọba Adérelé. Ṣùgbọ́n ọba Adérelé ló lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó pa bàbá mi dànù. Abẹ́ẹ̀rí kan ni ọba ni bàbá mi Àjàní Adégoróyè, wọ́n ṣekú pa ni.
Ó yẹ wá, ó yẹ wá.
Ọba Adérelé ló ṣekú pa bàbá mi. Mo wá dúpẹ́ lónìí wípé àlá mi náà wá wá sí ìmúṣẹ. Elédùà ó jẹ́ kí orí adé kó gbé mi pamọ́. Èmi náà wá ní lónìí o. Òtítọ́ ni kẹ́ ẹ máa sọ o. Àsìkò mi ó wàá tura.
Àṣẹ kábíyèsí.
Eku òkè bí eku, Ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn yóò sì fọ̀ bí ọmọ èèyàn.
Àṣẹ kábíyèsí.
Ìgbà ẹ̀kẹ́ ní tọwọ́ tìyín, ẹ fi ọwọ́ ẹ fi tì mí lẹ́yìn. Èmi náà ọkàn.
Mo ti rí ìfẹ́ òtítọ́ kan tí kò lábàwọ́n. Ohun tí fẹ́ fàyè ẹni ṣe kó máa lòdì wọn. Ìfẹ́ tajọ́ ní síra wa á ní ó ṣọ̀wọ́n. Ó olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, alábàárìn mi, ìfẹ́ ayé mi dúdú kẹ́. Láwùjọ ẹyẹ ọ̀kìn máa lọ lọ́jà ẹyẹ. Láwùjọ ọkàn ìfẹ́ rẹ lọ́kàn mi káyẹ. Láwùjọ ẹwà ìwọ máa ló tún gbẹ̀yẹ. Ó olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, alábàárìn mi, ìfẹ́ ayé mi dúdú kẹ́. Áńgẹ́lì ayé mi dúdú kẹ́ mi dúdú kẹ́. Oyin ayé mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Ẹlẹ́yẹlé mi
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Alábàárìn mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Èjì òwúrọ̀ mi
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Ebi ń fẹ́ ń pa mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Òǹgbẹ ìfẹ́ gbẹ́ mi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Òtútù ìfẹ́ mú mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Gbọ́ tèmi oní tèmi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Gbọ́ tèmi ìfẹ́ mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Dùdùkẹ́ dùdùkẹ́ ọkàn mi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Àyànfẹ́ àyànfẹ́ ayé mi,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Ìfẹ́ mi dá ẹ bá mi wá níbo ló lọ. Níbikíbi tí ó bá wà lè mi fẹ́ lọ. Ẹkún ò ṣe ìbànújẹ́ káyà jẹ́ kó lọ. Ó olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, alábàárìn mi, ìfẹ́ ayé mi dúdú kẹ́. Ayé lè gbógun títí irọ́ náà ń pa. Ọ̀tá lè dìtẹ̀ títí wọ́n lè fẹ́ náà pa. Àmọ́ ìfẹ́ tèmi tìrẹ àtàn bí òṣùpá. Ó olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, alábàárìn mi, ìfẹ́ ayé mi dúdú kẹ́. Èkùrọ́ lálábàkú ẹwà,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Ẹwà gorí ẹwà,
Àyànfẹ́ mi àyànfẹ́.
Ìtànná ẹwà mi,
Dúdú Kẹ́mi dúdú kẹ́.
Níbo láyọ̀ mi wà?
Àyànfẹ́ mi àyànfẹ́.
Níbo lọ́kàn mi wà?
Dúdú Kẹ́mi dúdú
Kẹ́. Níbo láyé mi wà?
Àyànfẹ́ mi àyànfẹ́.